Hello everyone, welcome to Toyeen Talks. Wow, I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lizzy Anjorin, Lizzy Anjorin, tó bá yá, wàá máa ní Ègùn ló ti wá, máa ní Bàdágìrì ló ti wá. Tó bá yá, wàá máa ní Ìjẹ̀bú Òde ló ti wá, pé Ìjẹ̀bú ni ẹ́, wàá máa sọ Ìjẹ̀bú. Ó ti ṣùgbọ́n mo gbàdúrà gbogbo tó ti wà deadly, tó wà deadly nínú ọ̀rọ̀ yìí, Ọlọ́run ò ní jẹ́ ó bò. Any atrocity tí ẹ bá ti nípa oògùn ṣíṣe yẹn àti diabolic yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó bò. Ọlọ́run á gbá Bísí láyà, á jẹ́ kó tú gbogbo ẹ̀ síta, torí pé tó bá bò gan bòmí mọ́ra kí n pa ẹ́ lárùn jẹ́ sí mi láti kí n fi ẹ́ lẹ̀ ni. Ó padà wá ń sin, ó ní Jésù lòun fẹ́ máa sìn o. Bísí sọ bẹ́ẹ̀, ó ní ó yà ń kọrin kan mí mórin ó ṣe ẹ̀mọ́ pé tí Bísí bá ti ń kọrin, á máa rún orin yẹn mọ́ra, á ṣà máa kọ́ papọ̀. Mi ṣá mọ orin kan tó kọ torí you understand me. Lizzy Anjorin, ṣé gbogbo nǹkan tí gbogbo kiri yẹn, àṣírí yóò lè bo. Ìwọ náà wà ó máa torí social media ẹni representing àwọn baba lábúlé, all those fraudsters, all those àjálẹ̀ group tó yẹ pé wọ́n dẹ̀ máa ń gbẹ̀jẹ̀ ni. They kill people. I remember kó tó di pé ó dé.
Ṣé ń gbọ́ kó tó ó ní wọ́n máa ń pààyàn ni? Ṣé rí i pé Lizzy ti sọ Bisco di apààyàn? Ṣé ẹ gbọ́ pé Auto ní pé nǹkan voodoo tó ń ṣe, voodoo ló ń pè lóògùn tó ń ṣe yí, pé wọ́n ń pa èèyàn, páwọn Bisco ń pa èèyàn ni, yí pé àṣírí wọn máa tún pé Bisco ń pa èèyàn, ó ń fi èèyàn ń ṣoògùn. Ṣé ẹ̀ ń gbọ́? Ṣé rí ibi tí Lizzy tó fẹ́ báyé Bisco jẹ́ dé? Auto ní Bisco ń pa èèyàn, ní pé àṣírí Bisco máa tún bó ṣe ń pààyàn. Ẹ máa gbọ́.
Àmì kó tó di pé Mohbad kú, gbẹ̀rígbẹ́ o, gbẹ̀rígbẹ́ o, gbẹ̀rígbẹ́ o, ọmọ yẹn kú gbẹ̀rígbẹ́ màná lẹ sísì.
Bisco náà ló pa.
Ṣé o mọ̀ pé kì í ṣe pé, ṣé o mọ̀ pé lẹ́ni mo ti sọ̀rọ̀ Ìyábọ̀ Òjó, kó má dà pé mo ń sọ mi support anybody o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bú Auto níbí, ẹ má bú Auto níbí. We don't do it that way. Mi ò mo ń play nǹkan lọ́wọ́ ni, mi bá delete mi dẹ̀ fẹ́ máa fọwọ́ kan fídíò tí máa fọwọ́ kan lè dàrú. Ẹ má bú Auto níbí, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Mo fọlọ́run bẹ̀yìn, mo fi ìyọ́nú Ọlọ́run mo fi bẹ̀yìn. Mi ò bẹ́ anybody jà. Peaceful video ni mo ṣe, tí ó ti yé yín. Ẹ mọ̀ pé tẹ bá bú Auto, Auto máa bọ́ta fún mi. Mi ì like ẹ. Má bú Auto níbí, ẹ delete ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, ó máa bọ́ta fún mi. Auto, mi kì í kọjá ìyá ara mi, mo máa ń mọ̀ wá ara mi, mi ì dẹ̀ fẹ́ wàhálà. Ṣó ti yé yín? Because tẹ bá bú Auto, Auto wà lórí fídíò yìí. Ṣó ti yé yín? Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ló ń wò, nǹkan tí mò ń sọ, ó ń watch mi. Ṣó ti yé yín? Tó bá rí pé bóyá mo rude àbí bóyá mo gbàyàn láyè kan máa bú òun, ó máa bọ́ta lọ́la, ó máa bú mi. Mi ì dẹ̀ fẹ́ wàhálà. Ṣó ti yé yín? So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká ṣe é bẹ́ẹ̀, so that tó bá ń ṣe fídíò, má lè play ẹ̀, má máa analyse ẹ̀, máa ṣe oríṣiríṣi. Bẹ̀sà bá bú wọn bí tó bá ṣe fídíò, mi ní lè play ẹ̀. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹ má bú Auto níbí. A kì í ṣe é bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ mọ̀ nípa bá ṣe máa ń ṣe kinní yìí, à ń ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. A bá ṣe bẹ́ẹ̀, à ní mọ̀mọ́ tí mò ń sọ ṣá.
Listen good. I'm not in support of any evil person. Bí eléyìí bá wá, a máa sọ. Bí eléyìí bá wá, a máa sọ. So that you not be feeling somehow. Do you get me? But Lizzy Anjorin, ọmọ yẹn kò sí tó kàn mí fún o. Ọjọ́ tí wọ́n nà gan tó ní wọ́n ṣàlọ́gbẹ̀ yẹn, tí wọ́n nà bí ẹni máa kú. Ó wà lórí social media báyìí, ó sọ pé pẹ̀lẹ́ Anamáyọ̀wá. Olóńlẹ́ẹ̀nì ni. Oní tó bá ti lẹ́nì nádìwé ó ló máa gbọ́n. Lẹ́yìn tó yẹ pé o lè ju, bóyá tó bá ju Bísí lọ ló máa gbà 2, 3 years ló máa gbà lọ́wọ́ Bísí.
Ibi tí mò ń lọ gangan ni.
Bísí náà máa ti fẹ́ pé 40 highest tó lè gbà lọ́wọ́ Bísí, bóyá 5 years ló máa gbà lọ́wọ́ ẹ̀.
Kò lè gba 5 years.
Kò lè ju, ò lè ju sínú sísẹ̀ lọ.
Kò gba 5 years lọ́wọ́ ẹ̀ láyé, irọ́ ni.
Ẹ máa brainwash èèyàn débi pé
Ẹ jẹ́ kí n rewind bẹ́ẹ̀, jẹ́ mo bí mo lè.
Ẹ máa brainwash èèyàn débi pé
Gbọ́ bẹ́ẹ̀. Ah.
But Lizzy Anjorin,
Ẹ máa gbọ́.
Ọmọ yẹn kò sí tó kàn mí fún o. Ọjọ́ tí wọ́n nà gan tó ní wọ́n ṣe alọ́gbẹ̀ yẹn, tí wọ́n nà bí ẹni máa kú, ó wà lórí social media báyìí, ó sọ pé pẹ̀lẹ́ Anamáyọ̀wá olóńlẹ́ẹ̀nì ni.
Ẹgbọ́n àbẹ́gbọ́, ṣe rí pé àwọn èèyàn get Lizzy, gbogbo wà tí Lizzy wù sí Bísí? Ṣe rí pé Bísí wà tolerant gan? Ṣe rí pé Bísí ní sùúrù fún gan? Nígbà tí wọ́n ní ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí Bísí, ṣé ó ti yé yín? Nígbà yẹn tó ṣẹlẹ̀, ṣé ẹ rí pé Lizzy ò fún Bisco ní support? Kò fún Bisco ní support kankan. Ó tún bọ́ta, ó ń sọ pé wọ́n ó ń lẹ́ẹ̀nì ni. Nígbà yẹn Lizzy tún wá ń bọ́ta nígbà yẹn, ló ń sọ wípé Anamáyọ̀wá ò kì í gbọ́ràn, Anamáyọ̀wá ò kì í gbọ́ràn, bó ṣe ṣe nìyẹn, tó jẹ́ pé ó lọ ó ń support Sọjí, tóun sọ pé kíní kan kìnì kan, bó ṣe ṣe nìyẹn, tó lọ tó tún lọ ń gbẹ̀bẹ̀ lágbájá kan, tóun sọ pé kinní kan, bó ṣe ṣe nìyẹn, tó lọ ń ṣe kinní kan fún kinní kan, ṣé ó bó yẹ kó máa ṣe bẹ́ẹ̀? Tí Sọjí tún lọ sóní sí ṣọ́ọ̀bù ẹ̀, ṣó yẹ kó gba Sọjí láyè? Bó ṣe ń ṣe nìyẹn. Ẹ̀yin tẹ́ bá notice ipe Lizzy ń go against Bisco ńgbà tọ́rọ̀ ṣẹlẹ̀ sí, Lizzy ò kẹ́dùn ẹ̀. Lizzy ń ṣe yẹ̀yẹ́ stylishly. Ìgbà tí kinní yẹn ṣẹlẹ̀, tó yẹ kó ṣe kíni, kó ṣe fídíò in support of her, fídíò, fídíò, fídíò. At least tó bá ṣe fídíò bíi mẹ́rin fún Bisco, kò pọ̀ jù. Lizzy ò ṣe fídíò fún Bisco láti máa fi fún ní support, láti máa fi fún ní support. Tó bá ó ń bọ̀ tá wá ń ṣe chat tiẹ̀, akọ̀ yọ síta tó bá ti fẹ́ sọ̀rọ̀ Bisco pé ààrẹ òun fẹ́ lé lọ́lọ́run ló mú Bisco ìgbà tí wọn kì í gbọ́ràn, òun fẹ́ lè sọ bẹ́ẹ̀. Nígbà yẹn ó ti rí rẹ̀ bí Ọlọ́run, nítorí pé Anamayowa ti kó instrument fún Bisco, ti kó instrument fún, tó fi bẹ̀rẹ̀ sí ní gapá pé kó máa lò ó fún wa, kó pè mí lórúkọ báyìí, kó pe màmá lórúkọ báyìí, kó pe TMS lórúkọ báyìí, kó pe Sister Kwame lórúkọ báyìí, kó sọ báyìí, kó sọ báyìí, tá a bá ti sọ̀rọ̀ kó gbé fún wa báyìí, tá a bá sọ̀rọ̀ kó fún wa lọ́pàá kọ́ọ̀tì báyìí. Ó ti fún ní instrument. Nígbà tó wá fún ní instrument tán, ló wá believe wípé ẹ pè mí later, ọkọ mi, jọ jẹ́ ń ṣe fídíò torí Ọlọ́run, jọ, sweetheart. Ah, oh, má dá fídíò yìí rú, mo ti lose kínní. Oh God.
Tó bá ti learn in hard way, ó ló máa gbọ́n lẹ́yìn tó yẹ pé o ò lè ju.
Ó wá ń sọ wípé Bisco máa learn ní hard way, ipò máa wá gbọ́n. Kò ṣe fídíò láti fún Bísí ní support. Bísí dẹ̀ ń fún ní support lọ. Gbogbo ìgbà tó ń fìyà ń jẹ Bísí yẹn, Bísí ṣùtù máa ń post fídíò ẹ̀ because ó rí Bisco àti pé without my content, Bisco ò lè live. Ipò láti post fídíò òun. Tó bá post fídíò òun, làwọn èèyàn máa lọ click like lọ́dọ̀ ẹ̀, lọ́ máa bá share, lọ́ máa ṣe pé kinní kan tí òun kò kúkú ní péèjì kankan mọ́ ń sìn. Gbogbo péèjì àná wọ́n ti gbé gbogbo ẹ̀ lọ. Ó dẹ̀ láti máa post òun ni. Bísí tún continue pẹ̀lú gbogbo wà tí Lizzy ṣe fún Bísí, tún máa post, á tún máa post ẹ̀, á tún máa post ẹ̀. Ah, my mommy, inú wọn, inú ara wọn ò dùn síra wọn o. Ó ṣàì ń gbé níyì pé kíjà yẹn ṣáà máa wáyé, kíjà yẹn ṣáà máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ Lizzy ya láìmoore, orí rẹ̀ bẹ́ẹ̀ nípò òun ti débi tóun fẹ́ dé, òun ti ń ṣe chat, èrò rẹpẹtẹ ti ń wò òun, òun ti ń ṣe chat, àwọn èèyàn kan ti ń ṣe pé kíní wọn, àwọn èèyàn fóun ní backup. Ó wá gbàgbé Bisco pé Bisco ló fóun ní wings, ìyẹ́ láti fi fò lórí media. Bisco yẹn náà ló wá di igbá kólẹ̀, ló dẹni tó jẹ́ pé Lizzy ó máa wò báyìí pé a máa ṣí ẹ, gbogbo èèyàn kò ní ṣí ẹ. Ó rí as kí ni ó ti tán fún, kò kúkú sí nǹkan kan fún mọ́, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹni téèyàn ń ṣe lóore, tí nǹkan bá fẹ́ tọ́ fún èèyàn, ẹni yẹn máa gbúdọ̀ gbéyàn lọ́wọ́ sókè ni. Kò yẹ kẹ́ni yẹn wà lẹ́ni èyí tó wọ́n máa sọ wípé ó ń lẹ́ni ni, ṣebí mo ti sọ fún, Tí nǹkan bá ṣẹlẹ̀ sí pàdé èèyàn téèyàn nífẹ̀ẹ́ tó ti gbèjà èèyàn rí, mo máa ń sọ kinní yẹn fáwọn ènìyàn. Sórí time yẹn, máì tí sọ pé ó ṣe báyìí, ó ṣe báyìí. Tó bá jẹ́ pé ẹni tó dúró tì ẹ́ ni o bá já ogun yẹn ná, tó bá já ogun yẹn tán, later o lè wá padà wá sọ wípé ṣé mo sọ fún yín àbí mi sọ fún yín? Bẹ̀ time tó ogun yẹn hot lọ́wọ́, ò ní wá máa mọ̀ kí ẹ̀ kó máa sọ pé ṣèbí mo ti sọ fún wọn, wọn gbọ́ ni. Ṣèbí mo ti ní kó má lọ bá Sọjí ní ọ̀gbọ́. Ṣèbí mo ti ní kò yẹ kó bá Sọjí ní ṣọ́ọ̀bù ọmọ ọ̀gbọ́. Ṣèbí mo ti ní kó má lọ bá TMS parí ìjà, ṣèbí kò gbọ́. Ṣèbí mo ti ní pé kó má lọ sọ́dọ̀ kìnìún kan gba ti godmother tó ṣẹlẹ̀. Ṣèbí mo ní kó má lọ sọ́dọ̀ Sọpamẹ́, ṣèbí kò gbọ́. Ṣèbí mo ti ní kó má ṣe kíní kan kìnìún kan. Ṣèbí ìwọ ló máa ń ja ìjà tí ò kí ń parí. Báwa wọ́n ṣe máa ń ṣe lórí media yìí, wàá kàn rí pé wọ́n jà, wọ́n á tún máa tọwọ́ bọnú abọ́ máa jẹun. Bá ṣe ń ṣe nìyẹn bí kò ń pẹ́ tán nínú wa. Kò sẹ́ni tó ń jàjà wèrè tó jẹ́ pé kò ní parí lórí media yìí. Ìwọ lèmi rí tó gbé yẹn wá sórí media pé tó bá ti ń jà o, títí ayé ni, kò sí, kò gbúdọ̀ parí. Àmọ́ nígbà tó fẹ́ mú gbogbo àwọn èèyàn mọ́ra, tó fẹ́ mú bọ̀dá sójà mọ́ra, tó fẹ́ mú gbogbo everybody mọ́ra, nígbà tó ti wá di, tó ti wá sọ Bisco di kọ̀ǹdẹ̀ wípé Bisco ti expire, kí ló ṣe? Ó máa bá wọn parí ìjà. Ó máa ní side yẹn ló máa tún lọ ọpọlọ náà. Ó máa ń bá wọn parí ìjà torí pé òun recruit, òun recruit. Bó ṣe ń já wọn gbà, ó wá ń já customer oní customer gbà lọ́wọ́ àwọn tó ní, ó wá ń kó wọn sẹ́yìn. Wàá tún mẹ́lẹ̀ ìwà jagbà, wàá mú sẹ́yìn. Wàá mẹ́lẹ̀ ìwà jagbà, wàá mú sẹ́yìn. Ó máa ń já gbogbo wọn gbà, ó máa kó gbogbo wọn sẹ́yìn ẹ̀, ó máa já gbogbo everybody gbà gbà torí pé o fẹ́ build team. O dẹ̀ nídìí àwọn èèyàn lọ́tún lọ́sì kọ́ máa bẹ́ẹ̀ polongo, kọ́ máa palantia fún ẹ. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bóyá tó bá ju Bísí lọ ló máa gbà 2, 3 years ló máa gbà lọ́wọ́ Bísí. Bísí náà máa ti fẹ́ pé 40 highest tó lè gbà lọ́wọ́ Bísí, bóyá 5 years ló máa gbà lọ́wọ́ ẹ̀.
Mo lè gba 5
Kò lè jó, ò lè ju senior sister ẹ̀ lọ. Ẹ máa brainwash èèyàn débi pé, ẹ máa brainwash èèyàn débi pé ẹni ẹ máa wà nínú ìgbèkùn ló tún máa sanwó, á tún máa fún yín ní respect lórí ẹ̀.
Ẹ má gbàgbé bá tap lórí love and like lórí fídíò yìí. Wọ́n tó bá tí ì share, bá press lórí share button. God bless you.
Ọ̀rọ̀ tó sọ ẹ fúnra rẹ̀ ló sọ. Bísí ò tí ì fẹnu ara ẹ̀ sọ. Ó lóun ò kì í ṣe wọ́rí òkùnkùn mọ́, ó lóun ò dẹ̀ fẹ́ ṣe ìkà mọ́. Ìwọ ò mọ̀ pé ọ̀rọ̀ tí Bísí sọ yẹn, ó ti ní ìtumọ̀ tó pọ̀ ni. Ó lóun ò fẹ́ ṣe ìkà mọ́. Ó ní a lot of people tó wà lórí media yẹn tó ń ṣe justice for Mohbad, ó láwọn làwọn lọ ń flag. Ó lóun lọ flag Florence ṣé comfort àbí kí ló porúkọ ẹ̀, ó lóun.
Bisco níkà yẹn lọ́wọ́ kó máa bà page àwọn èèyàn jẹ́, and you have to stop it. It's not good. As a good content creator, mo máa bẹ́ẹ̀ wí lórí fídíò yìí, o lè fi bínú. O mọ̀ wí ìwúngbà tí wọ́n náà build ètò build yìí ń sìn, o mọ̀ lára wípé kò easy. O mọ̀ lára pé kò easy, pé kò dáa kéèyàn máa ṣe bẹ́ẹ̀. Má jẹ́ kí n sọ jù bẹ́ẹ̀ lọ. O mọ̀ lára torí Lizzy ò bẹ grow page yẹn, kò fún ẹ ní support, kò bẹ grow ẹ. Ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ló fi ṣèkà fún ẹ. Ó mọ̀ má máa fún ẹ support ni tí nítorí ta lọ́ndẹ̀ lọ́sẹ̀ náà fi dà bolẹ̀ náà, torí tiẹ̀ náà fi dà bolẹ̀. Gbẹ̀ngbà tó máa da tán da gbogbo ẹ̀ bolẹ̀ pé kó má gbóhùn ẹ̀ mọ́, kò fà ẹ́ lọ́wọ́ sókè, kò ready láti fà ẹ́ lọ́wọ́ sókè torí pé ó fẹ́ kó lọlẹ̀.
Flag ẹ̀. Now, kí lẹ́ni tó ń ṣe justice for Mohbad?
Ó ní kọ̀ọ̀kan tí mo.
Bísí náà máa ti fẹ́ pé 40.
Bísí Bísí wá sọ nǹkan kan, ó sọ nǹkan kan, ó ní òun ò kí ń ṣe vice president warrior mọ́.
Highest tó lè gbà lọ. Bísí bóyá.
Ẹjọ́ ṣé by force ni? Ó lóun ò kí ń ṣe ẹ̀ẹ̀mọ̀ tó mọ ẹ̀ ní ìtumọ̀ ẹ̀ ní pé ó lóun ò bá Lizzy ṣe mọ́. Èèyàn wá sí kámẹ́rà, ó lóun ò kí ń ṣe vice president warrior mọ́. Ṣé dandan ni? Ó lóun ò ṣe mọ́, ó lóun ò ṣe, òun ò fún ní support mọ́.
Ó ti fìyà jẹ jù, kò lè take ẹ̀ mọ́. Oore tó ṣe fún, ó sọ ọ́ di bímọ lọ́wọ́, ó sọ ọ́ dàjà mọ́ lọ́wọ́. Nígbà tí Bísí di ẹni tó lóṣòó, kò rí òun gan tún tẹ́rì ni. Tó bá fẹ́ dá, tó bá wà lórí chat, tó bá fẹ́ dárúkọ Bisco, kò ní dá orúkọ page name ẹ̀, a máa pè lórúkọ míì toró ríra ẹ̀ pé òun ti arrive, pé bóyá tóun bá dárúkọ ẹ̀, wọ́n máa mọ̀ lórí péèjì òun. Lẹ́ni tó jẹ́ pé àti bẹ̀rẹ̀, òun ló gbé ẹ sórí ládà, ló gbé ẹ sórí ẹṣin, ló fún ẹ, ló download gbogbo Facebook fún ẹ pé báyìí ni o, nǹkan tó lè fi bá lágbájá jà rèé o, tọ́jú ogun bá dé o, nǹkan tó lè sọ rèé o tí màmá bá sọ̀rọ̀ o, nǹkan tó máa sọ rèé o tí TMS bá ti sọ̀rọ̀ o, tí Àbíkẹ́ Jagaban bá sọ̀rọ̀, nǹkan tó máa lò fún nìyí o, wàá rí pé ó máa dákẹ́, nǹkan báyìí rèé o. Ó fún ẹ ní instrument yẹn tán, kí ló ṣe? Ó fà ìdásán fún ni pé ìwọ náà ìgbà tó wá tán kámẹ́rà tí ìwọ náà wá ń lò ó, wá wò pé àwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ mẹ́, àwọn èèyàn àwọn mi gan igara wà wá máa ṣọ aṣọ rèé o, ṣẹpẹtẹrì òbòsùlẹ́lẹ́, ṣẹpẹtẹrì òbòsùlẹ́lẹ́. Ó wá rí pé o ti arrive, orí rẹ bẹ́ẹ̀ ni pé o ti gbogbo nǹkan ti kò sí nǹkan míì mọ́ láyé mọ́. Ìwọ ni wọ́n ń wò mí, wọ́n fẹ́ gbọ́ mi, nǹkan tí mo fẹ́ sọ ló fẹ́ gbọ́. Fèrè màá lọ́mọ Bisco yẹn, bullshit, kí ló fẹ́ sọ? Kò sáà lẹ́nu ẹ̀ mọ̀, kò sẹ́ni tó tiẹ̀ kí ń wò ó mọ́. Wọ́n wá máa sọ lórí chat ẹ̀, èmi gan ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ máa wọ̀ ẹ́ pé ìwọ yìí náà, ìwọ yìí náà bàbá ọ̀rọ̀, èmi bàbá ọ̀rọ̀, ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ wà lẹ́nu mi. Kí ní àwọn èèyàn ẹ rántí ni? Ìwọ tó bá rántí, mo fẹ́ kó comment síbí. Nígbà kan tí Lizzy máa ń tó máa ń ṣèdí Bísí, tó máa sọ wípé ẹjọ́ èyí ta ló fẹ́ gbèjà mi, ṣé mi ò tó ra mi gbèjà ni? Wọ́n á máa wọ pé ṣé mi ò tó ra mi gbèjà kẹ̀? Bísí tó ń jà bí wèrè fún ẹ, ọmọ yìí ti gbàgbé. Ṣé mi tó ra mi gbèjà ni? Kí lèèyàn fẹ́ bá mi sọ? Ọ̀rọ̀ wo ni ò sí lẹ́nu mi? Ó ti gbàgbéra wípé Bísí ló ń jà fóun. Tó bá ti wá ń sọ̀rọ̀ yẹn, á máa ní ọ̀ kò sí nǹkan tó yàn kan fẹ́ lóun fẹ́ bá mi sọ. Èmi gangan fúnra ara mi, èmi gan ọ̀rọ̀ wà lẹ́nu mi, èmi gan tí bá ṣe chat, ọmọ àwọn èèyàn ń gbọ́. Mo wò pé mo tún bọ́jú pé àbí Indian film ni mò ń wò ni. Lizzy kọ́rè lórí media tó ń sọ pé òun ti lè ṣe chat fúnra ara òun, pé kò sẹ́ni tó lè sọ̀rọ̀ bí òun ṣe lè sọ̀rọ̀, pé òun lòun mọ gbogbo ọ̀rọ̀ ń sọ nílé ayé, pé kò sẹ́ni tó rẹ́ẹ̀pù òun lòun ń sọ fúnra òun ní. Àwọn èèyàn máa ń gbàgbé olóore o. Bísí tó Lizzy ló ti di kán tó ń jábẹ́ yìí, tó dẹ̀ lóun lòun ń ṣe fúnra ara òun, ó dẹ̀ ti gbàgbé Bísí tó fún ní instrument tó ń ju gbogbo oríṣiríṣi, tó fún lọ́bẹ, tó fún ní gò, tó fún ní oríṣiríṣi nǹkan tó máa fi máa jà, tó fi ń fọ́gò lórí ta. Ló dẹ̀ wá di pé bí òun dẹ̀ lòun ń sọ̀rọ̀, òun lòun mọ̀rọ̀ ń sọ, kò sẹ́ni tó kọ́ òun, òun lòun mọ gbogbo ẹ̀. Nígbà mo wá ń wo chat yẹn lọ́jọ́, mo ní àbóhun kọ́ ni. Mo tún wá lọ tún péèjì yẹn wò pé àbó ti ṣéǹjì orúkọ ẹni. Òun ní Lizzy ní, àbí kò mọ náà Máyọ̀wá mọ́ ni, àbí kò mọ tó ń jẹ́ bẹ́ẹ̀, àbí kò rántí ẹ̀ mọ́ ni. Òun mà ló ń bàjá. Báyé ṣe rí nìyẹn. Àwọn aláìmoore ẹ̀dá wọ́n pọ̀ nílé ayé. Ẹ bá rí wọn, ẹ sá, ẹ má ṣe wọn lóore.
5 years ló máa gbà lọ́wọ́ ẹ̀. Kò lè ju senior sister ẹ̀ lọ. Ẹ máa brainwash èèyàn débi pé, ẹ máa brainwash èèyàn débi pé ẹni ẹ máa wà nínú ìgbèkùn olóòtú máa sanwó, á tún máa fún yín ní respect lórí ẹ̀. Ọ̀rọ̀ tó sọ ẹ fúnra rẹ̀ ló sọ, bí sí ò tí fẹnu ara ẹ̀ sọ. Ó lóun ò kì í ṣe wọ́rí òkùnkùn mọ́, ó lóun ò dẹ̀ fẹ́ ṣe ìkà mọ́.
Kò fẹ́ ṣe ni.
Ìwọ ò mọ̀ pé ọ̀rọ̀ tí Bísí sọ yẹn, ó ti ní ìtumọ̀ tó pọ̀ ni. Ó lóun ò fẹ́ ṣe ìkà mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ní a lot of people.
Èèyàn kan sàn kankan, Ọlámídé, ó ní òwe Yorùbá sọ wípé ó ní oore pé aṣiwèrè gbàgbé, aṣiwèrè máa ń gbàgbé oore.
Kò sóore tẹ́lẹ̀ ṣe fáṣiwèrè, ó máa gbàgbé ni lẹ́sẹ̀kẹsẹ̀. Aṣiwèrè dẹ̀kẹ̀rí, wọ́n máa ń já sí kòtò ní tó bá yá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Kò sí oore téèyàn ṣe tó bá ṣe fún yàn tẹ́nìyẹn fi àìdá sán fún ẹ, aṣiwèrè sì máa já sí kòtò. Ó máa ń pẹ́ lójú ni. Ìwọ máa wòran, pretend. Nígbà tó bá máa já sí kòtò ẹ̀, wọ́n máa pe fóònù epo ti jíire sínú kòtò. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ̀tẹ̀ àwọn èèyàn máa ń kánjú. Má kánjú, máa wòran, wàá rí i pé ibi tó ti máa rẹ́ sí kòtò ló máa lọ, á dẹ̀ rẹ́ sí kòtò yẹn, nítorí pé Ọlọ́run kórìíra ẹni tó máa ń fibi sán fún ènìyàn. Ọlọ́run máa ń discipline wọn, wọ́n máa ń rí kàmá. Ìyẹn àwọn afibiṣólóore. Mo kàn fi kí comment tẹ́nìyẹn kọ ni.
Tó wà lórí media yẹn tó ń ṣe justice for Mohbad, ó láwọn làwọn lọ ń flag, ó lóun lọ flag Florence ṣé comfort àbí kí ló porúkọ ẹ̀, ó lóun flag ẹ̀. Now, kí lẹ́ni tó ń ṣe justice for Mohbad, kí ló máa flag ẹ̀ fún?
For what? Fún kí ni?
Comfort yẹn náà dẹ̀ ti sọ̀rọ̀ fún ẹ rí. Ìgbà tó wá sórí social media yìí, ó pé gbogbo àwọn èèyàn tó wà lórí social media, ó ní kó máa bọ̀, ló máa fún wọn ní hundred hundred thousand every month.
Comfort sọ̀rọ̀.
Nígbà yẹn kẹ̀dẹ̀rẹ́, Nàìjíríà government, bóyá 17,000 àbélò ni wọ́n ṣe ń sọ.
Fún rí o.
Ìjọba yìí ò tí ì dé ńgbà yẹn, ìjọba tó wà lẹ́yìn kò tí ì dé ńgbà yẹn.
Comfort máa ń bu ni.
Tó fún wa ní announcement yẹn, everybody wá ń ta gàràgàrà gbùrùgbùrùgbùrù. Wọ́n flag wo, ó dá mi lójú pé Bísí máa wà ní àwọn tó flag page mi. Kì í ṣe ẹnìkan kọ́ ló flag page mi o. Ẹ pọ̀ gan o, ṣùgbọ́n mo mọ̀ pé ó máa wà ń bẹ̀ torí mo mọ̀ ni. Ẹ̀yin wọ́n rí ọ, ẹ lọ dáàbò wọ́n.
Kò lè dá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, kò dá, kò dá.
Lizzy Anjorin, ó wá gbọ́n débi pé ó tún connect mọ́ gbogbo. You see, all of you yẹn ẹ́, àwọn tó sì wà, mo ti sọ nígbà tí Bímpé náà, èyí tó ń jó lẹ́ẹ̀kan, torí wọ́n mọ̀ọ́mọ̀ gbé síbẹ̀ pé wọ́n ń fẹ̀jú báyìí pé kò sí nǹkan tó ṣe mí.
Bí pé wo ló tún jó?
Ohun tó lọ́hùn ṣe fún mi nínú ayé tó dẹ̀ tún máa ṣe fún mi, ẹlòmíì nínú yín ò tí ì ní. Mò ń gbàdúrà. I will pray for people children and I will be crying. Ẹ̀yin náà ẹ̀ máa gbọ́ ọmọ ọlọ́mọ, ẹ̀ dẹ̀ máa gbẹ̀jẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ẹ máa bá yé ọmọ ọlọ́mọ jẹ́, kò dẹ̀ ṣe nǹkan kan fẹ́ yín. Ẹ máa pọ ọmọ ọlọ́mọ dànù, kò dẹ̀ ṣe anything fún yín. Omi ò ní jáde lójú yín. Àwọn ọmọ tẹ́mi ò mọ̀ rí, mo máa sunkún. Tí òun ṣe ọmọ mi, má dẹ̀ máa sunkún, máa gbàdúrà fún wọn. You cut it, do it.
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká parí ẹ̀ síbí lálẹ́ yìí. Ṣó ti yé yín? Mo sì máa analyse Bisco. Ṣó ti yé yín? Ẹ máa wòran. Ṣe mọ̀ pé wọ́n ti bá kí náà ti ń pè é, wọ́n ní wọ́n ti bẹ Bisco. Ẹ máa wòran. Ṣó ti yé yín? Ẹ máa wòran. Ó ní skọ́nskọ́ lórí. Ṣó ti yé yín? Bisco ní skọ́nskọ́ lórí. Ṣáà láti bẹ̀rù, láti bẹ̀rù. Ẹ kàn tún rí lọ́jọ́ kan tó máa tún bọ̀ tàbí ẹ mọ you pass my neighbor generator. Ṣe mọ you pass my neighbor generator? Ẹ kàn máa rí tí kinní yẹn kàn máa jajẹ. Akàn tán fídíò. Ẹjọ́, ẹ ṣáà ẹ tag mi. Mo fọ Ọlọ́run bẹ́ẹ̀, ṣáà máa tag mi, ẹ tag mi torí Ọlọ́run. Tó ti yé yín? Tẹ́ bá ti ń comment síbẹ̀, ẹ máa tag mi. N bá wà níbi iṣẹ́, máa wò bí mo ṣe lè rí. You pass my neighbor generator. Ṣe ẹ ti rí generator, you pass my neighbor generator rí? Ṣe mọ̀ pé my mommy Jagaban, wọ́n ti bá mi sọ̀rọ̀. Thank you, my mommy. Ẹ ṣé mà, mommy mi. Mommy mi Jagaban, wọ́n bá mi sọ̀rọ̀, mommy mi. Ẹ máa wòran tí ẹ pretend, ẹ máa wòran. Ṣẹ́rí mommy mi Jagaban, thank you, my mommy. Ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ Bísí ni. Bísí tó jẹ́ pé ó lè ṣe happy birthday séèyàn ní aago 1, kó di aago 3, kí Bísí wá ṣèjì ṣáàtì fẹ́ yẹn pé ikú ló máa pa ẹni yẹn. Ẹ mọ Bísí. Ṣé ó ti yé yín? Aago 1, ó kí pé, "Happy birthday, my lovely sister. Happy birthday to you. I love you. You're my mommy. I bless the holy name." Ó dẹ̀ mọ gbogbo Bible verses. The Lord is my shepherd, I shall not want. He makes me lie down in green pastures. My mommy. Ah, surely goodness and mercy shall follow you all the days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Mommy, me, amen. Hallelujah. Láago 1.
Bísí á padà wá láago 3, wá ní kò ní dá fún ìyálákú ìyáláyà, ikú pa ẹ́. Ọmọ mi, kí ló ṣẹlẹ̀? Ṣe bó ti kí láago 1 pé the Lord is my shepherd, ẹ gbà wá, ẹ gbà wá, kí n gbà wó ló tún ṣẹlẹ̀? Everybody máa bíra wọn pé kí ló ṣẹlẹ̀, já wá sí i. Ikú pa èmi. Ṣe bó ṣe wá kí bá mi bẹ́ẹ̀, báwo ló tún ṣe di tẹ́lẹ̀ pé báyìí? Bísí máa gbà wá, kí ló ṣe? Bísí ò gbàdúrà. Ṣé ti yé yín? Èmi ní òun lòun máa pa ẹ́. Ọlọ́run kò sí àwọn kan tó fẹ́ pa èmi ni, èmi Bísíkò, èmi gangan tó máa ranjú. Ọlọ́run gàgà torí ẹ bá ti gbóná, èmi gangan gangan tí nǹkan bá ti ṣe èmi ni o, èmi ni. Tó bá gbọ́ anything, tó bá gbọ́ pé bàbá ẹ kú, ìyá ẹ kú, òun lòun pa wọ́n. Èmi ni mo rán àwọn ayakìlà, mo rán wọn lọ pé kán yìnbọn, wọ́n máa yìnbọn lu ìyá ẹ láyà ni. Ọlọ́run, ó kú ní straight gbèrè ni. Ṣé ti yé yín? Tó máa bọ́ta máa sọ. Ṣé ti yé yín? Òun lòun ní kó wá yìnbọn lù ẹ́ láyà kó kú. Ó ṣe kí happy birthday láago 1 ni o. Gbogbo everybody àtún lánàá pé ah, kí ló dé? Ẹ máa wòran tí yín. Ṣé ó ti yé yín? Ẹ máa wòran. Ó sì tún máa ra àròkàn. Ṣé ó ti yé yín? Àròkàn mọ̀ káròkàn máa ń dùn yàn pé ah, àwọn nǹkan tó ṣe fún mi pẹ̀lú bí mo ṣe fẹ́ràn tó, ah, ó fi àjẹ mi, mo tún ṣe ń post ẹ̀, mo ṣe ń post ọmọ àtọkọ ẹ̀, mo ṣe ń post ọmọ ẹ̀, mo ṣá pretend pé kọ́ ṣá máa mọ̀. A tún ṣáná sí loud. Tó bá tún ti sọ, wọ́n á tún lọ bẹ̀, wọ́n á tún lọ bẹ̀ ẹ́, á tún pa fídíò. Ẹ máa wòran. Ṣé o ti yé yín? Kò sí bí wọ́n ṣe lè bẹ́ẹ̀ tó, because àwọn èèyàn fẹ́ fún ní support. Kò sí bí wọ́n ṣe lè bẹ́ẹ̀ tó, gbogbo pẹ̀lú bọ́n ṣe ń fún support, sórí viewers ní ọ̀dọ̀ wọn nígbà tó fẹ́ ṣe pé kinní ń sìn, ṣé viewers ò ti yampi asọ́dọ̀ ẹ̀? The difference is clear. Ṣé ẹ̀ rí pé ó yàtọ̀ ni? Wọ́n láwọn èèyàn ti sáré lọ follow ẹ̀ padà. Gbogbo àwọn tó ti unfollow ẹ̀ ti sáré lọ follow ẹ̀ padà. Nígbà tí Bísí ń jẹ́ Bísí tó fẹ́ gborúkọ ẹ̀ padà, ẹ̀yin wá fẹ́ dé, ẹ fẹ́ gba, ẹ fẹ́ dé ògo ẹ̀ mọ́lẹ̀. Ó máa gborúkọ ẹ̀ padà lórí media ẹ̀. Kò sí ẹni tó lè bo ògo òṣùpá kó má ògo òrùn kó má yọ. Ẹ̀yin wá mú ògo tí ẹ̀yin tó mọ́ra, ẹ̀yin ń lò. Ẹ wá dé, ẹ fẹ́ gba, ẹ fẹ́ tẹ̀ rí gbogbo ọjà ẹ̀ tó ti bàjẹ́. Time ní láti ní pé kí customer wọlé. Ẹ wá ń sọ pé sorry, sorry. Mo mọ ọ̀gá iṣẹ́ ni nà. Ó mọ nǹkan tó ń ṣe. Ọ̀gá iṣẹ́ ni. Kò sí bó ṣe lè ní my mommy Jaga, my mommy Jaga, thank you ma, I love you. Lórí irọ́, ẹ jẹ́ kí wèrè jàjẹ lọ́pọlọ. Ó máa tan fídíò ni, ó máa wá máa ṣe wèrè tí wọ́n gbọ́n máa ní ẹ wọ́n bá wọn lọ off ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí wọ́n máa wá bọ́n ṣe fẹ́, bọ́n ṣe máa off ẹ̀ lọ́dọ̀ wọn, tí wọ́n nílé off ẹ̀. Ẹ̀yin ẹ pretend, ẹ máa wòran, ẹ máa wòran. Kò sí bó ṣe lè ní máa jága my mommy, máa jága jága mommy mi. Kò sí nǹkan tí máa jága máa já kò ṣe fún, ṣé kò ṣe fún jága ni? Ó máa ń ṣe fún jága tó máa bẹ jága lẹ́nìí nígbà láyé ìgbà yẹn, tó máa ní my mommy, my mommy, forgive me please, my mommy, forgive me, my mommy jága, mommy mi, my mommy mi. Ó dẹ̀ máa bọ́ta ní kò ní dá fún ẹ, ẹ̀yà aláìyá ẹ̀ àbí ká ayé ẹ̀ máa dàrú ni. Lọ́jọ́ kejì ẹ kì í lọ, ẹ kọ́ gbogbo wọn tó bá my mommy jága lánàá, ó ti dàbí kẹ́lẹ́ nì. So ẹ filẹ̀. Ṣé ó ti yé yín? Ẹ máa wòran tí yín. Ẹ jẹ́ ká máa lọ. Mo mọ̀ máa ti analyze fídíò ẹ̀ ní o. Ṣé ó ti yé yín?
Mo mọ̀ máa ti analyse video ẹ̀ nù, torí pé wọ́n sì ń finger ọpọlọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́, wọ́n ń tọwọ́ bọ ọpọlọ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Pé mo mọ̀ pé ó sì máa ṣáná sí loud wípé ó ya wèrè gan. Ẹ mọ̀ pé ó ní scoin, ẹ mọ̀ pé Officer Kamoni with a touch of kòló mental níbí sí. Ṣó ti yé yín? Ẹ máa wòran ni mi ṣe tí ì play ẹ̀, torí tí n bá play ẹ̀, ó máa loud ju eléyìí lọ gan. Mo mọ̀ máa tí ì play video ẹ̀ ni. Ẹ jẹ́ ká dáàrin méjì. Ṣó ti yé yín? Àwa bẹ̀rẹ̀ sí ní gbé fídíò síta. Ṣó ti yé yín? Ẹ sì filẹ̀, wọ́n sì ń touch brain ẹ̀ lọ́wọ́, wọ́n ń fi ọpọlọ ẹ̀ ń ṣeré, wọ́n ń play smart pẹ̀lú ọpọlọ ẹ̀. Ẹ filẹ̀, ẹ máa wòran. Òun gangan ló máa bọ́ta pé, "My mommy, I'm sorry, I'm so sorry. I don't want anybody to call me for now. No, please." Ẹ máa wòran, ó ń rìn ni, kò sẹ́bẹ̀ tán lè bẹ̀. Ẹ fi sílẹ̀. Nǹkan tó fẹ́ ṣe yẹn, tó ti rí sí i pé àwọn èèyàn máa wá wò òun, pé ibi tóun wà yẹn, ọ̀dọ̀ àwọn ẹ̀mí òkùnkùn ni wọ́n gba ògo òun bẹ́ẹ̀ ni. Tó yẹ ọmọ tó jẹ́ pé ó máa ń tàn ní ṣáná wọlé ní Bísí, tó bá dé sórí media báyìí tó máa jó, gbogbo everybody fẹ́ wo Bísí, gbogbo everybody fẹ́ wo Bísí, a fẹ́ wò ó. Tó máa kọ́ bẹ̀rẹ̀ chat báyìí, ó wò ó, wàá fẹ́ wo chat àwọn òbí ẹ̀, wàá wo chat ẹ̀, chat ẹ̀ máa ń dùn, wàá wo chat ẹ̀ tó ló máa ṣe gbogbo wèrè. Àwọn pé ah, àwọn ọmọ àdàbẹ́ kí wọ́n ń fọ́gbò ní pákápákápáká wá, wèrè gidi, ó máa fún yín ṣó yẹn gidi tí wàá fẹ́ wo, wàá máa wo chat Bísí, ọbẹ̀ máa jóná nígbà yẹn, ọbẹ̀ máa jóná, wàá máa rí tọ́bẹ̀ ẹ̀ ń jóná, wàá máa rí tí nǹkan tó ń ṣe tó jẹ́ pé ó yẹ kí n lọ sí post office, ò ní lọ, wàá máa wo nǹkan tí Bísí fẹ́ sọ. Ẹ wá fẹ́, ẹ fẹ́ pa ògo ẹ̀ mọ́lẹ̀. Nígbà tó bọ́ sí side ọ̀dọ̀ yẹn, pa ògo ẹ̀ mọ́lẹ̀ nínà. Ẹ jẹ́ kí ògo ẹ̀ bú padà. Tó bá ti kọ́kọ́ wọlé báyìí, á kọ́ fún wọn ní náìsí aṣọ, àjòdì, àgbọ̀ndì, á ṣèkì díẹ̀ báyìí, á ṣèkì gbogbo ọyàn ẹ̀, bá bẹ̀rẹ̀ wèrè wèrè ló máa fi wọlé. Gbogbo wa fẹ́ wò, wá fẹ́ wo wèrè tó ṣe. Ẹ wá mú, ẹ wá paná ẹ, ìwọ wá, ìwọ ló wá ló ń ṣáì. Ṣẹpẹtẹrì ògo sùlẹ́lẹ́, ṣẹpẹtẹrì ẹ̀hẹ́n. Sọ̀rọ̀ ẹ má sọ yẹn wá ṣẹpẹtẹrì. Bá ṣe ń sọ ọ̀rọ̀ ṣẹpẹtẹrì, olórí Bujis lover kò ní dáa fún ẹ. Àwọn ni wọ́n ń ṣépè fọmọ ọmọ ara wọn o. Ìyẹn la fẹ́ gbọ́ ni. Ẹ kó sì lọ, jẹ́ ká gbọ́ Bísí. Ẹ kó sì lọ́jọ́. Ṣẹpẹtẹrì, ṣẹpẹtẹrì ojoojúmọ́, gist lover òbòsùn lẹ́lẹ́, ṣẹpẹtẹrì, gist lover òbòsùn lẹ́lẹ́ lójoojúmọ́. O fẹ́ taṣọ òrà tó ṣẹpẹtẹrì òbòsùn lẹ́lẹ́. Bá a ṣe ń sọ lọ, ẹ̀yìn tèmi, ṣẹpẹtẹrì òbòsùn ló ń jẹ́ ṣẹpẹtẹrì òbòsùn lẹ́lẹ́. Ẹ gba Bísí láyè kó da íńtánẹ́ẹ̀tì rú. Ẹ gbà láyè kó ba gbogbo afẹ́ wo fíìmù, afẹ́ wo movie. Ẹ jẹ́ kó ba gbogbo nǹkan jẹ́, kó da gbogbo everything rú, kí gbogbo bloggers bọ́ ta, ká máa analyse, kí chat bẹ̀rẹ̀, kí chat bẹ̀rẹ̀, kí gbogbo àwọn voice for sisters dì gan, àwọn gan analyse, àwọn gan everybody analyse gan, á sú gbogbo èèyàn. Chat gan wa, content ti dé. Afẹ́ rí content, afẹ́ máa rọ́rọ̀ sọ, rọ́rọ̀ sọ láti jọjà wà nulẹ̀ àrí nǹkan sọ, wọ́n wá fẹ́ gbé content dé ní disco. Ẹ jẹ́ kó ṣáná sí ládùn, kí gbogbo blogger ká máa rí content, kí gbogbo a máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lé, everybody náà máa analyse ẹ̀. Èmi tí má ti sọ tèmi tọ́, kẹ́lómi náà sọ tiẹ̀, kẹ́lómi náà sọ tiẹ̀, kẹ́lómi náà, ká máa jájà sáà sí, ká máa ṣe gbogbo ẹ̀, ká máa jájà sáà sí, àjà sáà sí, àjà sáà sí, àjà sáà sí, àjà sáà sí, ká jájà sáà sí, ká máa ṣáná sí, kí gbogbo media bẹ̀rẹ̀ sí ní dùn padà. Èmi lọ̀rọ̀ Mohbad Wùnmí, wọn dọ̀rọ̀dọ̀ tó ń sọ yẹn, ọ̀rọ̀ ìyá àbèjì yẹn kán pa yẹn tì. Àfẹ́ gbọ́, àfẹ́ gbọ́ lélẹ̀. Mi lè fi nọ́mbà sílẹ̀ mọ́ torí ilẹ̀ ti ṣú. Ẹ jẹ́ ká máa lọlé, mo tún padà bọ̀ lọ́la. Ẹ jẹ́ ká tún wo ohun tó tún máa ṣáná sí, bóyá ó máa tutù lọ́la, bóyá weather máa gbóná lọ́la, bóyá weather máa rọ òjò lọ́la, àìtí mọ̀. Bẹ́ẹ̀ á máa débi tí mo máa bẹ̀rẹ̀ sí ní analyse chart ẹ̀, àti débi tí mo máa bẹ̀rẹ̀ sí ní analyse chart ẹ̀. Ẹ má jẹ́ kí n bẹ́. Ṣé o ti yé yín? Ẹ mọ̀ kẹ́mi náà mo mọ bá ṣe ń ṣe kinní, ó ti yé yín. Tí n bá bẹ́ jù, ó lè bú mi. Ṣé o ti yé yín? Mi tí ní bẹ́. Tó bá ti débi tó ti hot, màá wá kọ́ mi. Ṣé o ti yé yín? Màá kọ́ mi, màá fún ní backup, Máa play chat ẹ̀, máa fi máa jẹ, máa ṣe speaker fún. Ṣó ti yé yín? Àìtí ìdébẹ̀ àwọn náà kọ́ṣẹ́ ni, ó ti yé yín. Ẹ má ti jẹ́ kí n rush. Tí n bá rush, ó máa bú mi, ó máa ya yẹ̀yẹ́ mi. Ṣó ti yé yín? So kò tí ì yá. Tó bá ti débi pé ó ti débi pé ó ti fẹ́ máa, ó ti dé àárín méjì, màá wá gbé chair, màá máa ṣe speaker, màá máa bá analyse, màá máa analyse fún gbogbo yẹn, màá máa wò, màá máa analyse fún, màá jẹ́ backup speaker fún. Ṣó ti yé yín? Tí mi dẹ̀ ní yẹsẹ̀, máa ṣe backup speaker fún. Ṣó ti yé yín? Ó máa loud gan. Ẹ ló máa loud gan, ó máa loud gan, ó máa loud gan, ó máa loud gan. Ẹ má jẹ́ ká bẹ́, ẹ má jẹ́ ká bẹ́ jù, ẹ má jẹ́ ká bẹ́, ẹ má jẹ́ bẹ́, ẹ jẹ́ máa lọlé. Ó sì ń rìn ni, ó máa wá sọ̀rọ̀. Ṣé ti yé yín? Bẹ̀tà bá ti lọ bẹ́ jù, ṣé mọ̀ pé wèrè ni? Ṣé ti yé yín? Ẹ má bẹ́. Ṣé ti yé yín? Ẹ má jẹ́ ká bẹ́. Bá ti di pé ó ti dáàrin, àwa máa kó àwọn chat yẹn pé mo ní mi ò ṣe warrior mọ́. Àwa máa play, a máa ṣe rárá, a máa ṣe bí DJ. Màá ti lọ, màá ti lọ, màá ti lọ, màá lọ ṣe. Mo ní mi ò ṣe warrior mọ́. Màá tó màá bá ti ń ṣe chat lọ, màá kọ̀ gbé. Mo ní mi ò ṣe warrior mọ́, màá tún fi sí i. Àwọn tó ti ń sọ̀rọ̀ lọ. Mo ní mi ò ṣe vice president mọ́, màá tún yọ̀ yẹn kúrò, màá tún mọ̀nà dáhùn, màá lọ gé, màá tún fi mí sí pé mo rà bó lórí burúkú lọ̀gá yín ni. Màá tún yọ̀ yẹn kúrò. Ọ̀tún gbọ́ mi tẹ́ pé àbíkú fẹ́ pa Lizzy ni, ikú fẹ́ pa kẹ́ ẹ̀, wọ́n jẹ́ kíkú pa mọ́ pa àti ìdébẹ̀ jọ máa pa. Àwọn máa gé, a máa gé, a máa tì í sí, ó máa dùn, ó máa loud. Ẹ máa wò lórí ọ̀dọ̀ wa ń bí ẹ̀kọ́ ìyá. Ẹ jẹ́ kó ṣáná wọlé dáadáa, kó ti dá, kó máa gun ládàá yẹn lọ. First one, second one lógún, tó bá ti gùn débi five, àwa máa káwọn chat ẹ̀ síta, a máa gé, a máa gé, a máa ti bọ́ show. A bá ti ń ṣe show lọ, àkàn play ẹ̀ ní gbogbo yẹn, a tún rẹ́rìn kákákáká. Oore wo lẹ ṣe fún mi? Àtúnyọ̀ yẹn kúrò. Kò sí nǹkan tí mo gé ní nínú ẹgbẹ́ yín. Àti gé yẹn kúrò. Àbọ̀ lórí burúkú ni. Ẹ wá wo fíìmù, ẹ ká máa lọlé, ẹ má yẹ ká bẹ́ jù ju gbogbo ẹ lọ. Lizzy, aláṣejù ni ẹ. Àgbà tó tẹ́ lọ́wọ́ olóore ẹ, òun kọ́ lóhun ẹran lóhun ẹ ti ń gbọ̀n yìí. Ẹ ṣe jàre, wọ́n ní I love to náà pàrọ̀. Ẹ ṣe, òun kọ́ lóhun ẹ ti ń gbọ̀n, ohun ẹ máa gbọ̀n, ohun ẹ máa gbọ̀n. Ẹ̀yin tẹ́mi, ẹ pàdé wa lórí ó máa loud gan lórí platform wa ń bí lórí ọ̀rọ̀ Bisco Anamayowa àti Lizzy. Ẹ pàdé wa lórí platform wa bí mo máa analyse ẹ tó bá ṣe ń ṣẹlẹ̀. Kò sí bí wọ́n ṣe lè bẹ́ẹ̀ tó bá ti dójú ẹ̀, èmi mo máa fún ní support. Ṣó ti yé yín? Ẹ̀yin náà dẹ̀ máa fún ní support. A gbọ́dọ̀ bu. Ṣó ti yé yín? A kì í bú wọn tó bá ti dé stage yìí. A ní bu, a bu àwa lọ̀rẹ́ ẹ̀, àwa pàdé ẹ̀. Ṣó ti yé yín? Àwa even gan Mama Esabod, mummy Bisco ni. Bẹ́ẹ̀ ni, mọ̀mísí ìyá ẹ̀ ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀, yáyàn ni ìyá èèyàn yànjọ ọjà. Ṣẹ́yìn ò ní bá ìyá ẹ̀ parí ìjà? Ìgbà mélòó ni màmá mi, ẹ má bínú, ẹ má bínú, I love you màá. Ìgbà mélòó náà ni inú màmá òdẹ kì í bínú pẹ́. Ó ti tán Bísí, ebi wọ́n ti rí tán ti kọ́ my dear Bísí, ó ti tán nìyẹn, ó ti tán, kò sí jà mọ́. Ìyá ti ń fọmọ ẹ̀ mọ́ra mọ́ fàyà mọ́ra nìyẹn. A bá bẹ̀rẹ̀ nìyẹn, àwa máa dùn, gbogbo àwa máa lọ, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ, máa dùn gan, ó máa dùn, ó máa dùn, ó máa dùn, ó máa dùn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká máa wòran. Ó máa dùn, ó máa dùn, ẹ máa wòran, ó máa dùn.